Kí ló dé tó ò lè caution wọn pé kó má da omi lé lórí? Ó dẹ̀ sọ fún wọn pé ìyàwó ẹ̀ ni. Wọ́n dẹ̀ tún béèrè lọ́wọ́ ẹ̀ pé at what point ni Spending fi dá sí ọ̀rọ̀ yẹn? Ó dẹ̀ ní pé Spending kọ̀ pé òun ni, pé second hospital ni Spending ṣẹ̀ṣẹ̀ ti padà tó wá pàdé àwọn nígbà tó ń sọ pé ó ti kú. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé at what pé ṣó mọ ẹni tó ń jẹ́ Joseph Alọ́ba? Ó ní àwọn ní bàbá Mohbad ẹ̀. Ó lóun mọ̀ wọ́n látòrí internet. Ó ní okay, báwo náà ṣe embalm òkú ọmọ? Ó lóun ò mọ̀. Time wo ló kúrò ńbẹ̀? Ó ló tó bíi 10 lálẹ́. Ọ̀nà okay, so time tó fi wá kúrò ńbẹ̀ yẹn, at what point ni ó fi rí bàbá Mohbad? Ó lóun ò rí bàbá Mohbad rárá torí pé èrò pọ̀ níbẹ̀, orí íńtánẹ́ẹ̀tì lòun ti mọ bàbá Mohbad. So kò ń ṣe bàbá Mohbad ló ní kó kúrò ńbẹ̀. Ó ní rárá, òun ò rí bàbá Mohbad. Ọ̀nà okay, níbo ni Wùmí wà ní gbogbo ìgbà tó fi ń treat Mohbad? Ó láwọn jọ wà nínú ilé ni. Ó láwọn jọ wà nínú ilé ni, àwọn jọ ń rí ni. Wọ́n dẹ̀ béèrè àwọn critical question lọ́wọ́ ẹ̀, but àwọn critical questions a lot tó ń béèrè lọ́wọ́ ẹ̀, ó ní lára ẹ̀ gan-an débi pé even aláìlọ́pọlọ gan máa mọ̀ pé ohun tó sọ yìí gan, ó possible kó pààyàn. Ó dẹ̀ possible kí ìyàwó ẹ̀ kó fi carelessness àti negligence kó fi jẹ́ kí ọmọ yẹn kú. So after that, ìgbà tí gbogbo èèyàn dẹ̀ bẹ̀rẹ̀, ok, wọ́n tún wá sọ fún pé at what point ló fi bì? Ó ní ìgbà tó máa fún ní injection ẹlẹ́ẹ̀kẹta ẹ̀ tó fẹ́ fún yẹn, ibẹ̀ ló ti wá rí i pé ó lóun fẹ́ bì. Wọ́n dẹ̀ mú lọ bedroom, òun wá yọ injection yẹn padà, kò fún tán. Òun wá yọ injection yẹn padà, òun ò fún ní injection yẹn. So ibẹ̀ yẹn ló ti wá lọ, ló ti lọ bì. Pé ńgbà tó dẹ̀ máa fi bì, tó máa fi bì, ó ní kò collapse, kò dẹ̀ sí nǹkan tó ṣe, kò ní convulsion o. Ó ní but goosebumps yẹn nìkan ló yọ lára ẹ̀, lòun dẹ̀ fi sáré lọ. Okay, and this was because you did not carry out diagnosis. Okay, wọ́n á bèèrè lọ́yẹ̀ pé ṣé kò believe pé ṣé torí pé kò carry out any diagnosis ló fà á tí gbogbo àwọn reaction yẹn fi jẹyọ? Ó ní first aid lòun fún un, nǹkan tóun sì fún un, nǹkan tóun lè kọ́kọ́ fún náà nìyẹn at any point in time. Okay, ó ní nígbà tí òun dẹ̀ rí goosebump ẹ̀, lòun dẹ̀ pé ìyàwó ẹ̀. Ìyàwó ẹ̀ dẹ̀ dáhùn lóhùn pé bó ṣe máa ń react sí abẹ́rẹ́ ni ẹ̀, pé tó bá dẹ̀ ti react sí abẹ́rẹ́, táwọn bá dẹ̀ ti domi lé lórí, tóun bá dẹ̀ ti domi lé lórí, ara ẹ̀ máa wálẹ̀. Wọ́n dẹ̀ sọ bẹ́ẹ̀, wọ́n dẹ̀ rọ omi lé lórí, lòun fi sáré lọ, lòun fi lọ. Wọ́n dẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí báwo ló ṣe rí egbò yẹn sí, ṣó jọ mọ́ egbò tó tóbi gan? Ó ní rárá, ó légbò kékeré ni. Ọwọ́ ní ṣó wá notice pé glass tán ló fi, glass tán ní ó fi ọwọ́ gbá yẹn, ṣó notice pé ìgò yẹn ẹ̀ kíní èérún glass yẹn ṣó sì wà nínú egbò yẹn? Ó lóun ò wò ó, ó lóun ò wò ó. Okay, wọ́n tún bèrè lọ́wọ́ pé, do you know about spending? Okay, irọ́. Wọ́n ní ṣé ìyàwó ẹ̀, ṣé ìyàwó, ok, wọ́n bèrè lọ́wọ́ pé ìgbà wo ni ìyàwó gba, lọ́ọ̀yà mi tí wọ́n bèrè pé ìgbà wo ni ìyàwó gba death certificate? Ó ní ọjọ́ yẹn gangan náà ni wọ́n fún wọn ní death certificate. Wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ ẹ̀ pé at what point náà fi embalm òkú ọmọ yẹn? Ó lóun ò mọ̀. Ok, wọ́n ní wọ́n jọ dé police station ni tó fẹ́ gba police report. Ó dẹ̀ pé ibi tó ti fẹ́ dáhùn ọ̀rọ̀ police report yẹn, ibẹ̀ ni ibẹ̀ lèèyàn èèyàn kan tuntun kọ́ tiẹ̀ mọ́ wọn lẹ́nu tó tún wá fi sọ̀rọ̀ ọ̀rọ̀ pé okay, ṣé bàbá Mohbad ló sọ pé kó máa lọ? Wọ́n dẹ̀ ní rárá. So wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ public náà. Ìyá dẹ̀ ah, mi ìrántí nǹkan mi ti ẹ̀kọ́ yẹn lẹ̀, nǹkan tí ìyá Monjọlá béèrè, but mo kí lórúkọ bọ̀bọ̀ yìí? Ẹ jọ.
Sami Jojo.
No, kò tí ẹ ṣe Sami Jojo. Perkins ló wá béèrè lọ́wọ́ ẹ̀ pé níbo ni ìyàwó ẹ̀ wà ní gbogbo ìgbà tí wọ́n ń treat? Ó dẹ̀ láwọn ọjọ́ wà nulẹ̀. Perkins dẹ̀ sọ pé kitchen ló sọ fóun pé òun wà, pé òun ṣe oúnjẹ o. Wọ́n dẹ̀ ní ó wà nínú ilé ni. So I think níbẹ̀ yẹn, are you informed that an institute says you are not equal? Ẹ̀ wọ́n dẹ̀ sọ fún kinní náà pé wọ́n ní àwọn obìnrin, àwọn Institute of Nurse ti sọ pé she is not a qualified nurse. Ó dẹ̀ lóun accept, ó dẹ̀ lóun accept pé òun ò kì í ṣe qualified nurse. So I think that is that about that.
So henceforth, wọ́n ní wípé kò gbọ́dọ̀ parade ara ẹ̀ as a nurse mọ́, wípé bóyá auxiliary nurse, pé so kò gbọ́dọ̀ dáhùn sí tán bá ti ń pe auxiliary nurse. So ó dẹ̀ ní wọ́n ní ṣó gbọ́ wípé ṣó ó agree, ó náà wọ́n agree.
Then technical questions tí Sam Shitu ń bí, ibẹ̀ ni mo ti sọ fún ní ìdí tí mo fi ní kẹ́ bá mi pàtẹ́wọ́ fún Sam Shitu nìyẹn, because ó really drill ọmọ yẹn ní èní. Mo dẹ̀ rí wípé no, ó bá gan. Even second time tí Sam Shitu dìde, ó tún wò pé, ha, ṣé bàbá yìí ló tún dìde ló tún fẹ́ bi òun ní ìbéèrè? Because Sam Shitu ń béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ pé ṣó mọ̀ wípé gbogbo injections tó fún tóun ń pè ní first aid yẹn, ṣó mọ̀ wípé ó máa ń ní reaction? Ó ní òun ò mọ̀. Wọ́n ní ṣó mọ̀, even wọ́n ní ordinary paracetamol wípé ó ní side effect, pé ṣó mọ̀? Ó ní òun ò mọ̀. So àwọn questions náà bí technically tó ní òun ò mọ̀, ó pọ̀ gan, tó dẹ̀ jẹ́ wípé ó ti fún Mohbad ní àwọn injection yẹn tó ṣeé ṣe kó jẹ́ wípé wọ́n fẹ́ pin ẹ̀ lé lórí gidi gan completely, tó ń fúnra rẹ̀ dẹ̀ ti gbà wọlé wípé òun lòun ṣe Stylishly.
Onílé. Onílé.
Yeah.
Onílé.
Yes, sir.
I want to ask you a question. Mi ní fẹ́ ká wà too gullible lórí kínní. Nǹkan tí wọ́n rí tí nọ́ọ̀sì yìí sọ yìí, kí ló rí sí? Ò ti rí pé wọ́n plan kínní ni? Because I'm going to ask you one question now tó máa fi mọ̀ ní pé
Spirit ni now, spirit ni now.
Nǹkan tí iṣẹ́ wọ́n kàn fẹ́ kẹ́ follow, wọ́n ti mọ̀ pé ọmọ yẹn ni gbogbo wọn fẹ́ pin ẹ̀, wọ́n ti ní offer tó ti fún already. But the good thing tí case yìí lè fi níyanjú ojú wípé takọ̀ sí ń dára wa láàmú ojú wípé phone forensic àwọn people yìí, ìyẹn lè fi lè cut gbogbo story tó ń sọ yìí, lè fi lè cut ẹ̀ off, lè bá fi mọ̀ pé joker ni phone forensic àwọn people yìí.
Ṣé mo lè dá yín lóhùn, sir?
Okay.
Ṣé mo lè dá yín lóhùn?
Okay.
Now, phone forensic tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, a ní lọ fi agídí gba fóònù sọ pé a fẹ́ lọ ṣe phone forensic rárá wa.
Understand, no, I understand.
Ẹ get? So kò sí nǹkan tá a fẹ́ ṣe. A ti pariwo phone forensic, wọn ò ṣe. Ọ̀nà tán gbà náà là ń bá wọn gbà. Ọ̀nà tán dẹ̀ gbà yẹn, I can tell you, I am telling you, sir, with what I saw in Barrister Shitu today, ọkàn ti tèmi gan balẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan.
Bàbá ẹ̀
You are right. Ẹ máa gbọ́, sir. Ẹ ní sùúrù, sir. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ àbí kí n má sọ̀rọ̀ mọ́, kí n dákẹ́.
Oya sọ̀rọ̀.
I was there and I know what I saw. What I saw is what I am analysing to you. It is not about what you feel, it is about what I saw there. Now, sir, okay, sir.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́ onílé.
Onílé.
I'm by sir.
Ó ń bọ̀.
Onílé, ẹ jọ̀ọ́, nínú gbogbo nǹkan tẹ́ sọ àti Mama T, mi ò réyàn kan tó raise the question yìí tí mo fẹ́ béèrè yìí, because question yẹn kò papọ̀ mọ́ nǹkan tí àwọn nọ́ọ̀sì ń sọ nípa ẹ̀jẹ̀ tọ́nà rí nínú ilé. Ṣé wọ́n bi nọ́ọ̀sì yìí pé báwo lọ̀rọ̀ ẹ̀jẹ̀ ṣe jẹ́? Nígbà tí nínú nǹkan tẹ́ sọ yẹn ní nọ́ọ̀sì débẹ̀, ó ní small cut, ó ní cut tó ń rí yìí kò sọ pé bóyá ó tiẹ̀ ń bleed.
Nurse, let me answer your question, ma. Nurse sọ wípé, ṣé ń gbọ́ báyìí?
Nínú cut.
Ó yá, ó yá, lọ gbọ́, ó ti fẹ́ dáhùn question yẹn, ó ti fẹ́ dáhùn.
Okay.
Nọ́ọ̀sì sọ wípé nígbà tóun débẹ̀, òun ò rí ẹ̀jẹ̀ kankan, wípé even wound tóun rí was not a fresh wound, wípé bíi wound ọjọ́ 2 ni.
Yeah, so Onílé, ìyẹn la ṣe sọ fún ẹ wípé sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, story ni. The only solution tó lè tú àṣírí kinní yóò ju phone forensic lọ.
Ẹ sà, ìyẹn lèmi ṣe ń sọ fẹ́yìn náà wípé they will definitely come and talk story, but ẹni tó fẹ́ unravel story náà ń ṣiṣẹ́ láti unravel ẹ̀. Are you telling me pé you are expecting them to?
Onílé, kò sí
Ọ̀dà láti ẹ jẹ́ ká dáhùn nǹkan tán ká tó gbé kan.
Onílé.
Hold on.
100% Right, ètò gbọ́, torí nǹkan tó láwọn èèyàn wa, àwa máa ń fẹ́ pé nǹkan tá a fẹ́ yìí o, òun gangan bẹ́ẹ̀ ló gbọ́dọ̀ ṣe rí.
Ẹni tí ń pè látara.
That is not the way to do criminal case. Ṣẹ́ni gbogbo nǹkan tí gẹ̀yìn sọ pátápátá ló ní point, ó dẹ̀ ti lọ mọ́ Wùnmí. That is what we call a criminal case. Ẹ jẹ́ kí magistrate kọ report tiẹ̀ jáde kẹ́ tó máa pé ẹ script ni, kò jẹ́ script ni.
Gbé mọ́tò kò máa
No, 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 no. Gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn, wọn ò lè foolish àpèjì yẹn. Wọ́n ní ibù gan, wọ́n kàwé sí àwọn àtàjọ ń sọ̀rọ̀ lórí social media yìí lọ. Social media yìí kọ́ la máa ti gba judgement.
All right.
Tí wọ́n ṣe ṣe kíní tó ń ṣe yẹn, bí onílé ṣe ń sọ yẹn, gbogbo nǹkan tó ń sọ tí wọ́n ọmọ yẹn ń sọ yẹn, ó sọ pé Wùnmí wà bẹ́ẹ̀. Òfin tó bá mú spending, òun ló mú Wùnmí. Negligence yẹn sì máa bá Wùnmí.
Ọ̀rọ̀ débẹ̀ náà, ọ̀rọ̀ débi negligence yẹn náà.
Lórí ìrìn wà ń bẹ̀, wọ́n jọ gbé lọ sí hospital ni. Ó mú report dání, kò mú report sílẹ̀. Ṣé ló wọ́n gọ̀ ni? Wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́dún wọn ní nà ó. Gbogbo ẹ̀ náà kọ́ ni ká máa sọ pé script, script, no.
All right.
Ọ̀rọ̀ ẹ̀ jẹ́ continue.
Uncle, ẹ jẹ́ kí n dáhùn sí nǹkan tó ń kó yẹn sọ. Nǹkan tèmi fẹ́ kẹ́ fi mọ̀ pé story nìkan tó ń gbogbo wọn sọ ojú wípé nọ́ọ̀sì náà lọ treat èèyàn, nǹkan kan ṣẹlẹ̀, nọ́ọ̀sì náà wọ owó witness, ó ní wọn ò witness bó ṣe embalm ẹ̀, kò dẹ̀ kúrò níbẹ̀ títí di alẹ́ 10 o'clock. Ẹ àdúrà ní ẹni tó bá kó òun rábúrò òun. I don't know why. Ṣé ní gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀, ẹni tó bá kó òun rẹ̀gbọ́n òun ní so so time, kó jáde síta wá sọ fóun. Ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí is a very simple thing. Nọ́ọ̀sì lè try láti fi rẹ̀ sí Naija la wà. Ẹ̀tí kẹ́kẹ́ mo sọ nǹkan tó kàn máa fún ó kàn lè jẹ́ minor bóyá negligence or nǹkan kan bẹ́ẹ̀ yẹn, wọ́n á gbélé lọ́wọ́, wọ́n ti máa promise ẹ̀ pé okay, má worry. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n ti mọ̀ pé tó bá ti dájọ́ èèyàn kan, tó bá ti dájọ́ fún èèyàn kan, á sọ pé sansítì wọn máa ṣiṣẹ́, èèyàn kan ló máa fall fún case. Tí yóò bá mi yé yín mi sọ nílé, èèyàn kan ló máa fall fún case.
Ẹ sà, èmi ò tí ì agree pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ sà. Ọ̀rọ̀ yín yé mi bọ̀, èmi ò tí ì agree. Mo ti fẹ́ interject yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ̀, mo fẹ́ kẹ́ sọ̀rọ̀ ni.
Ó yá, kí ló dé tó fi agree?
Now, let me tell you this, sir.
Okay.
Ọ̀rọ̀ bí Mohbad ṣe kú kò ṣojú mi, kò ṣojú yín. Definitely ó ti di story tó máa gbé wá, tó máa ń sọ story náà ní lójú wa. Nínú story tó fẹ́ sọ yẹn sà, làwa ti máa mú òótọ́ jáde, ládẹ̀ ti máa mú irọ́ náà jáde nínú ẹ̀. You can't expect them to come out and tell you 100% wípé ẹ sà, èmi ni mo pa. Wọ́n máa try láti sọ story. Nínú story yẹn làwọn ọ̀jọ̀gbọ́n máa ti dúró náà, máa wò wípé yes, òótọ́ leléyìí, irọ́ leléyìí. So story yẹn náà ń sọ ní court yẹn. Nínú story tó ń sọ ní court yẹn láti máa yọ òótọ́ kúrò, láti ti máa yọ irọ́ kúrò. Now, sir, I am saying this, sir. Ṣe rí gbogbo nǹkan tí Wùnmí sọ pátápátá, a mọ̀ wípé write up ni, a mọ̀ wípé story ni, but ṣe rí gbogbo question tí Barrister Shitu ń bí, mo sure wípé tán bá permit láti lọ fi ọwọ́ kan ojú pátá ọmọ yẹn, á ti tutù. Ẹ get? Lẹ́nìí ló ṣẹ̀ṣẹ̀ máa mọ̀, lẹ́nìí ló ṣẹ̀ṣẹ̀ máa mọ nǹkan tí òun ń kí orí bọ̀, because ẹ má jẹ́ kí n tàn yín. Ẹ̀ ń sọ wípé wọ́n fẹ́ gbé lọ negligence pẹ̀lú argument, àwọn question tí Barrister Shitu bí. Ẹ má jẹ́ kí n tàn yín, kò sí nǹkan kan tó ń jẹ́ negligence. Ìsídà kó admit pé òun lòún pa Mohbad, kó lọ fèsì ẹ̀.
Nǹkan náà la jọ ń sọ nílé, òun náà ló mọ. Mo sọ fún ẹ pé òun ló fẹ́ pé kó fall, wọ́n fẹ́ fall, wọ́n fẹ́ kíkiní yẹn fall sórí òun.
Pẹ̀lú nǹkan tóun ń sọ is going to be a argument. Kò ready àti gbà á, because ó dá àwọn ibìkan gbà tó dé àwọn ibìkan, òun náà ń ti àwọn ọ̀rọ̀ yẹn padà pé ìyàwó ẹ̀ ló ṣe léyìí, kò ń ṣòun, ìyàwó ẹ̀ ló ṣe léyìí, kò ń ṣòun. So ẹ má ti mọ̀ wípé even tó máa promise ẹ̀ ní nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé à wọ́n kàn máa fowó rìn, òun fúnra rẹ̀ ti ń rí bèbè ẹ̀wọ̀n, ó dẹ̀ ti ń debunk àwọn nǹkan kan.
Okay, you're right. You're right.
So let's wait and see.
Tó bá jẹ́ kó ti debunk fúnra ẹ̀ náà, okay, ó wà okay.
Ó yẹ báyìí mú ẹja.
Mo ló ń pè ní fídíò tó yẹ kí n pè ní kọ̀ọ̀rẹ́ audio. Onílé ni mo fẹ́ kí yàrá pé wọ́n kú iṣẹ́ lónìí. Onílé, God bless you for your good submission. Ẹ ṣé sà.
Mo ń bọ̀ o.
Thank you so much, ma. Ẹ ṣé, ma.
George. Ok, mo ti yanjú ìyẹn. Mo ń bọ̀ o. Ah, onílé, ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀. Ojú òní tí ẹ lágbára Ọlọ́run.
Ọlọ́run sà.
Fi iṣẹ́ ẹ̀ ṣáwọn ọmọ gbogbo wa. Àwọn ọmọ
Oh, that is not.
Àmì Ọlọ́run sà.
Sorry, can I make a
Ṣẹ́rí irọ́ tó ń pa pé wọ́n da omi Mohbad rẹ lọ́wọ́ ló tó sọ pé Mohbad kú yẹn.
contribution?
Hold on, sir. Somebody is on call. Hold on, sir.
Àti boxers, aṣọ ara ẹ̀ ò jẹ́ white. Ṣùgbọ́n tó tún wá ní wọ́n rómi tó ń dà lé lórí. Ẹ padà lọ tún fídíò yẹn wò. Torí pa Mohbad yìí, nígbà tó ń gbé lọ sọ́sìpìtì, tó gbé sínú mọ́tò nìyẹn. Aṣọ ṣòkòtò tó wọ̀ lọ ṣò àti boxers díẹ̀ òun ló wà ń díẹ̀.
All right.
Tèmi tá aṣọ tó bá da omi léèyàn lórí, ní gbogbo ara ẹ̀ máa wet ni.
All right.
Onílé wọn ní Mr. Onílé wọn ní nọ́ọ̀sì sọ pé ìyá Mohbad wà ńbẹ̀.
Mo kí gbogbo ilé o.
Wọ́n kàn kí.
Níbo náà tún ti rí yẹn? Níbo náà ti rí yẹn? Ẹni yẹn parọ́ ni, àǹtí Debbie o.
Ìyá Mohbad rárá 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 o.
All right.
Onílé kọ́ ló máa dájọ́. Wọ́n jẹ́ kó dábọ̀ jẹ́ ààbò, ká gbọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀, ká tó ṣẹ̀ máa mú opinion wa wá. Ẹ kú iṣẹ́ sà.
Ẹ ṣé gan.
Yeah, that is not. Let me quickly make a submission. What I want to say is
Thank you so much, Gifter. God bless you.
What Yomi has been saying all this while is very important, and that is we need evidence.
Ẹ ṣé gan. Ìyá
We need either phone evidence, video evidence. There has to be something. You see, because if an evidence that everybody can see with their eyes cannot be denied, but they can keep pushing things from one another for as long as they care and playing the game. But when there's a confirmed evidence out, nobody can deny that. Nobody is saying that SAN Shittu is not doing their job, is not doing his job, is not asking the right question. You can keep on asking questions and all these things. If you can't have a fact, an evidence is a fact. We need a fact to be able to confirm what actually happened. And that is very important because at the end of the day, like someone was saying that we should wait for the judge to make a submission. If the judge make a submission, we cannot do anything about the submission after that. It's already concluded based on whatever she can see and she has heard, because everything so far, there are no facts yet. They are just people passing blame from one another to each other. That's what is happening. Nobody has been able to say the truth. And the only truth is an evidence, which is always a fact that nobody can deny. So I hope and I pray that we'll be able to find an evidence somehow. That is the only thing that can resolve this whole issue. And that's what this guy has been talking about all this while. And I really, really believe in that. And I believe everything will be resolved and nobody will be able to deny it at the end of the day. It's like you saw what happened between Jọba Lande or whatever and this guy. He was denying it. But when this guy said he has an evidence and he came out and said the truth. And all of them came out and said the truth. And that is the way it can always play out. So if that can be sorted for and we can find one, all this will be over. Trust me, that will be the straw that will break the camel's back. That's my submission. Thank you.
Thank you so much, sir. I want to say something to what you have just said. God bless Mr. Yomi. God bless those who are in charge of the coroner inquest. Nobody is saying we don't need Mr. Yomi. We are dealing with hardened criminals here. Wọ́n ti dáràn tán. Wọ́n ti lọ destroy àwọn evidence tó wà nílẹ̀. And we are looking for the evidences látijọ́ ọjọ́ yìí. Ààrí. Where do we get it from? If we definitely know where to get the evidences from, definitely we will go there and get. Gbogbo nǹkan tí Yomi lè ṣe ló ti ṣe láti fi wá tí ò rí. Gbogbo nǹkan tí everybody lè ṣe láti fi bá wọn pò náà ti bá wọn pò tí wọn ò rí. Wọ́n ti ti àwọn kan mọ́lé, wọ́n ti ṣe gbogbo ẹ̀. We are still looking for it. Now, in a way that we are looking for this thing and we have not gotten it, should we go and sit down and be looking? Those who are also doing the fact findings, nígbà tá a rí evidence, tá a bá rí evidence, it will just cut the whole thing short because a ti rí evidence, we go straight to the judgment. But ńgbà tá a rí, definitely a máa ṣiṣẹ́ láti wọ orí àwọn tó wà níbẹ̀ tá a máa fi get àwọn òótọ́ ta need náà ni, which is what they are doing. So both end are really trying, both side, kudos to them, they are really trying. That is what we are saying. So thank you.
Only don't get me wrong. I am not saying anything against the coroner inquest. Of course, these are all vital lead and processes that has to be followed, right? I am not going against coroner inquest. I'm trying to buttress the fact again that we need to sort for evidences. I'm not saying, don't get me wrong, everything, all this thing works in and works together for a same purpose.
I understand you, sir. I understand
And I'm not trying to support Yomi or anything. No, please. That's not the case here. Okay.
I understand you, but the evidences are not easy to get.
I'm just, So don't get me wrong.
I do.
Don't get me wrong.
I really understand you. I understand you. But the evidences are not that easy to get. Tó bá wà easy láti get, a ní làágùn. You get. So wọ́n fẹ́ fún wa níṣẹ́ ṣe ni. Wọ́n rò pé àwọn lè bó tí rọ́bà lọ lógún ọdún, òótọ́ máa ba lọ́jọ́ kan náà. Ara ẹ̀ náà dẹ̀ ló ti ń ṣẹlẹ̀ yẹn. So they will definitely shoot themselves at the leg and we will uncover those things we need to uncover. Then àdúró de nǹkan tó fẹ́ jẹ́ judgement. Thank you so much, sir. God bless you.
Thank you too.
Ọ̀yá escaper.
Mo ní now nígbà tí wọ́n délé.
Yeah, ẹ káàsán. Mr. Lati, mo kí yín o. Onílé, I greet you, my brother.
Yà, mo rí i pé àwọn ọ̀rọ̀ tẹ̀ ń sọ ń sìn ṣe rí nínú ọ̀rọ̀ tí àwọn èèyàn bá sọ kalẹ̀, ẹ má gbàgbé pé ìkà kan ló máa rojọ́, ìkà kan ló máa dà. Àwọn ọ̀rọ̀ yìí tá a ti ń gbọ́ yìí, nínú àwọn questions tẹ ní wọ́n tò sí nọ́ọ̀sì yẹn, mo rí àwọn point kan tó jẹ́ pé mo fẹ́ ká wo side ibẹ̀ tá a fi mọ̀ pé yes, it's just like gbogbo nǹkan tó ọmọ yẹn sọ, script ni. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé now ẹni wọ́n béèrè lọ́wọ́ lady yẹn pé nígbà tí ó wà ń bẹ̀ pé ṣé wọ́n jọ lọ, wọ́n jọ gbé òkú lọ sí hospital ni? Ó dẹ̀ ní yes, pé òun wà ń bẹ̀. Ẹ tún mọ́ gbàgbé pé wọ́n tún ní wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó mọ bàbá Mohbad? Ó lóun ò rí rí, pé orí íńtánẹ́ẹ̀tì lòun ti rí. At least bàbá Mohbad dẹ̀ jẹ́ kó yé wọn wá pé àwọn jọ dé hospital ni, àwọn tó jọ dé police station ni, pé àwọn òun pẹ̀lú àwọn tó jọ dé hospital tóun tó jọ dé police station pẹ̀lú wọn.
Ó sọ bẹ́ẹ̀, ó ní gbogbo wọn jọ lọ hospital ni o.
But not
Ẹ dúró, ẹ má bínú, ẹ jẹ́ n correct bẹ́ẹ̀. Ó ní gbogbo wọn jọ lọ hospital ni o, bó ṣe mọ̀ ṣá pé jìnnìjìnnì ẹni tí nǹkan ò ṣe bẹ́ẹ̀ rí lójú ẹ̀, òun kọ́kọ́ tí ń kọ́kọ́ tọ̀ sára, so kò ríran kò. Ó lóun ò dá wọn mọ̀ torí èrò pọ̀. Ó ní ìgbọ̀ gbogbo àwọn jọ lọ hospital, gbogbo ẹ̀ òun àti bàbá Mohbad jọ lọ hospital o, police station náà jọ lọ lálẹ́ yẹn. Ó dẹ̀ dàbí pé àti police station yẹn lòun ti depart lára wọn. So bó ṣe sọ nìyẹn.
Bẹ́ẹ̀ ó lóun ò mọ bàbá Mohbad ń bẹ̀ yẹn, àbí?
Bẹ́ẹ̀ ni, ó lóun ò mọ bàbá Mohbad torí èrò pọ̀, ó lérò pọ̀. Ó ní sọ òun ò tiẹ̀ mọ̀ until orí íńtánẹ́ẹ̀tì nígbà tọ́rọ̀ ṣẹ̀ ń di ariwo lòun ṣẹ̀ṣẹ̀ mọ̀, ló ṣẹ̀ mọ ìyàtọ̀ bàbá Mohbad.
Ok, ẹ ṣe. Nǹkan tí mo fẹ́ tàn mọ́lẹ̀ sínú ẹ̀ ni mo lẹ́ ti sọ yẹn. Ọlọ́run á fún wa, Ọlọ́run á fún gbogbo wa ní òpin ọ̀rọ̀ yìí, because láti bí ọdún 2, àti pé nǹkan tó ń ṣẹlẹ̀ gan ni pé wáyé tó jẹ́ pé nọ́ọ̀sì yẹn ṣẹ̀ṣẹ̀ ń sọ̀rọ̀ ń sìn yìí láti bí ọdún 2, Nàìjíríà.
Ẹ ló bọ̀dà látẹ̀jọ́, ṣé mo lè sọ̀rọ̀ báyìí? Ṣe rí problem tèmi ní nọ́ọ̀sì tó bá wù kán yẹgi fún un, tó bá wù kán rán lọ sẹ́wọ̀n, kò káyé n tó jẹ́ lóyò. Àmọ́ ká lè fi wọ́n ní wádìí ohun tó ń jẹ́ òtítọ́, ká dẹ̀ fi ìdí òtítọ́ ká fi múlẹ̀. Ní tó yẹ kán ṣe níbi tí case yìí dé, ó yẹ kán invite Àdúrà padà, kí wọ́n pe Wùmí padà, kán tún wá béèrè lọ́wọ́ Spending, àwọn tó ń gbénu ilé yẹn, pé ṣé CCTV camera wà nínú ilé yẹn tó dẹ̀ ń ṣiṣẹ́ kó tó di pé Mohbad kú? Tó bá yán wà, ó yẹ kán wá jáde náà, kán play ẹ̀, kódà kó jẹ́ pé wọ́n kọ skit fún Fèyíṣará ni, ó máa mọ bó tí Wùmí náà dẹ̀ rí oníkálukú àsọ tẹnu ẹ̀. Ṣé rí gbogbo ọ̀rọ̀ tí Fèyíṣará ń sọ, ó tiẹ̀ ti ṣe rí bí gẹ́gẹ́ bí onílé ṣe sọ, wọn ò parọ́, ó ti lé ara ẹ̀ wà láìtàláì, kò sí bóyá fẹ́ ṣe é. Ó ṣe wá lé ara ẹ̀ tó náà, ó lè wù mí, àfi tó bá fẹ́ fi ẹjọ́ ikú ìlérí Olúwa tó bá fẹ́ fi ṣègbè nìkan ló kù, because nígbà téèyàn ní pé ó tó 24 hours kóhùn tó débẹ̀, ẹ sọ fún mi, tí nọ́ọ̀sì Mohbad tí ò bá tiẹ̀ wà around, ṣé kò sí another hospital tó padà rush Mohbad lọ́ngbà tó ti kú tán yẹn? Wọn ò mọ̀ pé hospital yẹn wà lẹ́kọ̀ọ́ rush Mohbad lọ síbẹ̀ láti save ọmọ yẹn. So tó bá fi lè mú wọn tán ní Fèyíṣará jẹ̀bi, Spending jẹ̀bi, Wùmí náà jẹ̀bi kú náà. Orí pọ́ ti dójú kú, ọmọ yẹn ti kú tán kó tó di pé ẹ rush ẹ̀ lọ sí hospital. Ṣé ẹ mọ̀ pé hospital méjì yẹn wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká ẹ tó dúró de Fèyíṣará? Ẹ jẹ́ kó clear sí wa náà.
Láti kú tọ́nu.
Odidi 24 hours.
Wọ́n ti sọ pé Ìyá Ìbàdàn, Ìyá Ìbàdàn, ẹ jẹ́ kí n tún sáré add nǹkan kan mọ́rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn. Wọ́n nígbà táwa padà ṣetán tí Arifa àti Mummy Rich Grace tán interview Sanshitu, wọ́n ní ṣé kò ní ìdí pé kán tún pe àwọn yẹn padà? Ó ní ẹ jẹ́ ká máa bá lọ, kò kí ń ṣe nǹkan tó bò mọ́, nítorí pé wọ́n ti mọ̀ pé public ló ní iṣẹ́ yìí, kò kí ń ṣe family nìkan mọ́. Iṣẹ́ Mohbad ò ń ṣe iṣẹ́ family mọ́, pé if need be, gbogbo wọn náà tún máa padà wá. And of which judge náà sọ nínú ilé pé we are only doing our fact findings. Tí ó bá débi tó máa gbé ọ̀rọ̀ lọ, they can still bring in more people tó bá ní àti sọ̀rọ̀. So ìyẹn ni mo ní kí n sọ fún yín pé Nǹkan tẹ́ ẹ sọ yẹn, ó sì possible tí wọ́n bá tẹ̀lé bó ṣe yẹ kán tẹ̀lé, gẹ́gẹ́ bí nǹkan tí SAN Shittu sọ.
Ẹ káàsán, bọ́dà láti.
Bóòní àrífà.
Mò ń try láti wà òkè. Ẹ káàsán gbogbo lé o. Mo ti rí yín ti pẹ́, mo kàn ní wá kí yín, bọ̀dá mi.
Tó wà.
Mò ń try láti wà òkè. Báwo lẹ everything? Ẹ kú àtàárọ̀.
Mo ń bọ̀ wá bẹ́ẹ̀, dúró síbẹ̀ báyìí lọ. Hello.
Ẹ ló bọ̀dà láti, ẹ káàsán.
Ẹ káàsán mà.
Ẹ kú iṣẹ́, ẹ kú àtàárọ̀.
Àwa ni mà.
Èmi náà fẹ́ dá sétò ni o.
Ẹ tètè, nítorí pé ẹ pè direct látẹ̀kọ́ ni mo ṣe sáré gbé kọ́ yín. Ó yẹ sọ̀rọ̀.
Yes sir. Ohun tẹ́mi fẹ́ sọ òun ni wípé lórí ọ̀rọ̀ àwọn tó lọ coroner inquest lẹ́nu, àkọ́kọ́ náà, nọ́ọ̀sì yẹn claim wípé ó sustain injury, pé òun rí injury ní apá ẹ̀. Wọ́n dẹ̀ ti jẹ́ kó yé wa sí ìsìn pé Prime Boy ó ti free, kò ní ẹni ẹjọ́ kankan tó fẹ́ jẹ́. Injury tó sustain yẹn, ó yẹ kán sì lè béèrè lọ́wọ́ wọn wípé àtibo ni injury yẹn ti wá. Ó yẹ kán sì lè béèrè lọ́wọ́ wọn pé àtibo ni injury yẹn ti wá. Níbi kan ló ṣáà ti sustain injury yẹn nígbà tí ò ti sí Prime Boy ń bẹ̀ mọ́, tí Prime Boy ti wà out of it. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, Wùmí tí àwọn kóòtù yẹn, àfi tí wọ́n bá fẹ́ ṣe nǹkan tó fi jẹ́ wípé bóyá kò sí bí àwọn ọmọ wọn náà ṣe ní rírú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Because number one, irọ́ tó ti ń pa ní ìsinyìí, ó ní òun ò mọ̀gbà tí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, orí online lòun ti gbọ́ pé wọ́n fẹ́ sin ọkọ òun. Nọ́ọ̀sì ti jẹ́ kó yé wa sí ní ìsinyìí ni pé gbogbo process yẹn, she was there all through. Àkọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì, ó parọ́ mọ́ bàbá yẹn, ó ní bàbá yẹn ló ní kí nọ́ọ̀sì máa lọ. Nọ́ọ̀sì sọ wípé Òun ò rí bàbá rárá, òun àti bàbá wọn jọ ríra wọn.
òun ò rí bàbá rí.
So definitely ọmọ yìí ó ń pa irọ́ ni. Something is not adding up. There are some things ó yẹ kó drill ìgẹ̀ yìí dáadáa. Hardened criminal dandan ni criminal. Injury tí Mohbad sustain, ó possible gan kó jẹ́ pé fracture, then bóyá bó ṣe tì í, bóyá ó forí gbálẹ̀ gan, bóyá gan ló lead sí convulse. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé téèyàn bá forí gbálẹ̀, torí àmọ́ tó nurse, téèyàn bá forí gbálẹ̀, bó ṣe forí gbálẹ̀ yẹn, tó bá ń convulse, tí wọ́n tún wá fún un ní bóyá bíi paracetamol àbí anything, ó máa trigger kìíní yẹn ni, tó máa kúkú wá jẹ́ kí gbogbo ẹ̀kú tiẹ̀ kúkú wá padà ṣe bọ́n bá ṣe fẹ́ ṣe, bọ́n ṣe fẹ́ jẹ́ kó já sí. So but Nàìjíríà, kọ́lọ́n kan ṣàánú wa ni lórí ọ̀rọ̀ Nàìjíríà. Nígbà tán bá fi àwọn criminal sílẹ̀ tán rìn káàkiri, ọ̀nà dà tí òkú ò ní máa pọ̀, tí wọ́n ò ní máa pa àwọn èèyàn gbogbo ìgbà. Kọ́lọ́n ṣàánú wa. Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣé gan-an.
Ẹ ní fọmọ ṣe lágbára Ọlọ́run.
Ẹ ṣé
Bọ́dà Láti, ẹ jẹ́ kí n sáré analyze. Ẹ ní sùúrù, ẹ má bínú, kẹ́sìpáńdà tó sọ. Ẹ jẹ́ n sáré sọ ara reason tí mo fi sọ fún yín pé nọ́ọ̀sì ń kó bá ara ẹ̀, ó dẹ̀ ń kó bá Wùnmí náà. Now,